Bóyá lẹ mọ̀, Yorùbá ní afajá sọdẹ ẹja, igi àìléso ló ń roko mọ́. Afajá sọdẹ ẹja, igi àìléso ní ń roko mọ́. Kí ni igi tí ò léso? Ìyẹn ni pé tá a bá bí àpẹẹrẹ, tá a bá rí igi akọ ìbẹ́pẹ, igi akọ ìbẹ́pẹ, ìbẹ́pẹ tó yakọ, ìyẹn náà lèyí tí kì í so ọmọ. Téèyàn wá yàn láti máa roko fún irú ìbẹ́pẹ bẹ́ẹ̀, tí ń ra gbà sí, tí ń roko sí, tí ń kọlẹ̀ sí ńdìí, ṣé ẹ ti mọ̀ pé igi àìléso ní ń roko mọ́? Afajá sọdẹ ẹja. Nígbà téèyàn bá ní ọdẹ adẹ́dò lòun tó wá kájá lẹ́yìn, kò lo ìwọ̀, kò lo ìgèrè, kò lo àwọn tó lè fi mẹ́ja lódò, ọlẹ́ja lòun fẹ́ máa fi pẹja nínú omi. Ṣé ẹ mọ̀ wípé irọ́ ni? Yorùbá lẹ́ni tó dẹ ìgèrè tó fẹ́ má àmọ̀tẹ́kùn, ẹni tó dẹ pápá tó lòun fẹ́ pẹja. Igi àìléso òun ní ń roko mọ́. Afajá sọdẹ ẹja, igi àìléso òun ní ń roko mọ́. Ìwọ náà jáwọ́ nínú iṣẹ́ tí ò lérè tó yàn láàyò. Ìwọ ọkùnrin tó sọra rẹ dẹṣin. Yorùbá ní onínúure bí ẹṣin ò sí, ẹṣin tó fọmọ ẹ̀ lẹ̀ tí ń fẹ̀yìn pọmọ ẹlòmíì rínú oko. Ọmọ tiẹ̀ ń bẹ ńlẹ̀, o ò mójútó. Ṣùgbọ́n o lè lọ máa yáwó láti bá lè tọ́jú ọmọ. Èwo ni tiẹ̀ nínú méjèèjì? Ṣé igi àìléso kọ́ ló ń roko mọ́? Ọmọ ọlọ́mọ ló ń bá wọn tọ́, ọmọ tiẹ̀ ń bẹ ńbẹ̀ tó ń fìyà jẹ. Ìyàwó tiẹ̀ ń bẹ ńlẹ̀ tó yà sí, aya aláya ló ń bá wọn náwó lé lórí. Ṣé ìwọ náà ti wá rí pé igi àìléso òun ló ń roko mọ́? Ọ̀rọ̀ rẹ dàbí ẹni tí ń fajá sọdẹ ẹja. Bájá bá torí bọmi, ẹ ti mọ̀ pé kú ni. Inú omi sì lẹja ń gbé. Èwo làbùrọ̀ fajá sọdẹ ẹja? Ìwọ náà yẹṣẹ́ tó ń ṣe wò, yẹ ìrìn àjò rẹ wò, yẹ ìwà tó ń hù wò. Ṣé kìí ṣe pé igi àìléso ló ń roko mọ́? Èmi rọ̀ wá bá ti ń jáde lọ lónìí, gbogbo ọmọ Yorùbá àtàtà. Ẹ jẹ́ á yàgò fún iṣẹ́ tí ò lérè o. Yẹ̀yẹ́ iṣẹ́ àgbà pa èkùrọ́. Gbogbo ohun tá a bá ti dáwọ́lé tá a mọ̀ pé ò lè pé wa, tá a mọ̀ pé ò sérè ńbẹ̀, kí ló dé tá a wá ràn gẹ̀gẹ̀ lé? Kí ló dé? Ẹ ṣe á yẹra wa wò. Wọ́n ní afajá sọdẹ ẹja, igi àìléso ní ń roko mọ́. Gbogbo ohun tí ìwọ náà bá yàn láàyò, ẹjọ́ ẹlẹ́jọ́ tó ra gbálẹ̀ hùn, kí ni yóò pè ọ́ ńbẹ̀? Wọ́n lọ ṣòfófó ọ̀gbẹgbàá ẹnu ṣé mo dúpẹ́ lọ́mọ. Ajá afajá sọdẹ ẹja, igi àìléso ní ń roko mọ́. Ìwọ náà lónìí yàn láàyò láti ṣiṣẹ́ tó lérè. Iṣẹ́ tó lérè ni kó mójútó, jìnnà síṣẹ́ tí ò lérè. Gbogbo wa ò ní ṣòwò àṣeyìrí o, láṣẹ Olódùmarè. Òkunlọ́lá àmọ́ oyin náà ni o. Ọmọ orí là á pàtẹ aṣọ ọrùn là á pàtẹ ìlẹ̀kẹ̀. Bèbè ìdí ni wọ́n pàtẹ ọmọ nílé bàbá mi tó bí mi lọ́mọ. Ire o,